Mú ẹnìkan wá fún wa, wọ́n ní kò sọ̀rọ̀ tí ò lè sọ sí òyìnbó.
It's about to go down.
Bí ikú ilé ò bá pani, tòde ò lè pani.
Okay. Now, the translation of that, it's a proverb in Yoruba that says, if someone from inside has not betrayed you, you can't be betrayed by an outsider.
Ẹ fún látẹ́wọ́. Ajá tó ń lépa ẹkùn, ó ń fikú ṣeré ni.
A dog that goes in hunt for a lion is playing with death.
Ah, ọwọ́ ìwé òyìnbó. Má fi oko bàbá mi dáná, ọjọ́ kan là á kọ̀.
Okay, don't go against my father's farmland. It's a day we restrict or reject to that person.
Ah, ah. Bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò lè tán léèékánná.
Okay. If the light has not stopped in the clothes, I will keep struggling. It's an idiom that can be translated in Yoruba. So I just know the meaning in Yoruba and I translated it to English. The idioms, the idiomatic expression of what you just said is what I give now, which means I'll keep struggling. It's an idiomatic expression.
Ẹ jọ̀ọ́, bá ń fún bọ̀bọ̀ yìí látẹ́wọ́. Ọmọ tá a bá tọ́ ló máa gbélé tá a kọ́ tà.
The child will refuse to train.
Ẹ fún látẹ́wọ́.